Bí Don Richard tí wọ́n ṣe ń bọ̀ ní orí stage pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ wọn, ọ̀rẹ́ wọn. Don Richard jẹ́ eléré orí ìtàgé léyìí tó jẹ́ pé wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ eré jọ láti ìgbà tí wọ́n ti wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé secondary school. Òun náà ni wọ́n ti gbìyànjú láti ṣe lọ́dà pé wọ́n bí wọn tẹ̀rẹ́tẹ̀rẹ́ gan ni. Don Richard, wọ́n lọ sí iléèwé, wọ́n lọ sí iléèwé gíga ní Abia State. Ibẹ̀ ni wọ́n ti ṣe degree wọn pẹ̀lú economics. Don Richard, wọ́n ti ṣeré tó pọ̀. Bákan náà ni wọ́n dẹ̀ ti ṣe àfihàn nínú eré tó tó bí 30, òun ni wọ́n ti ṣe. Àmì ẹ̀yẹ tó pọ̀ náà ni Don Richard tún ti gbà nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé. Ṣùgbọ́n lónìí náà, a tún wá máa fún wọn ní àmì ẹ̀yẹ ọlọ́lá jùlọ láti iléeṣẹ́ Yomafa Global Award. Don Richard, ẹ káàbọ̀.
Ah, lórúkọ Yomafa Global Award, inú mi dùn láti fún yín ní ife ẹ̀yẹ yìí fún olùdarí eré àgbéléwò tó pegedé jù ní gbogbo àgbáyé. Ẹ kú oríire sí.
I should first and foremost, I am very grateful to mo fẹ́ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ẹ̀bùn yẹn. Mo tún dúpẹ́ ní ọwọ́ àwọn òbí mi tí wọ́n discourage mi. Mo wá dúpẹ́ ní ọwọ́ the brain behind Yomafa, the directors that brings together Yomafa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ the whole world, YouTube teams, channels, Facebook teams, subscribers, Instagrams, gbogbo wọn tí wọ́n dìbò. And award yìí ní history Nàìjíríà mi tí rí pé kán dìbò fún yàn, kán kó wọn síta pé ká dìbò ká wọ ẹni tó máa mú, toró tough gan nígbà tó ń dìbò yẹn gan bà mí nígbà tí mo wò. But I'm very grateful to everybody and eminent personalities and parliament. Ìjọba má bínú pé òyìnbó yẹn, eminent personalities and parliamentarians here. But I believe quite alright pé God loves you more than I do. And my big brother in the English industry, Ibrahim, I love you, Baba. I love you, I love you, I love you. But èmi náà fẹ́ràn yín, ẹ ṣé gan. Yomafa, I love you, thank you. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you. Leo, I thank you, Baba. Thank you very much and God bless you. Thank you, everybody. I love you all. I am very, very grateful. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run nípa lẹ́yìn mi ní gbọ́kú yín. Ẹ ò ní gbọ́kú mi o. Thank you.
Receipt award tó gbà ní.
Ìwé ẹ̀rí.
Ìwé ẹ̀rí.
Ó ní ìwé ẹ̀rí fún àmì ẹ̀yẹ tẹ́ ẹ gbà lónìí.
Pé o gbà lóòótọ́, túbọ̀ máa ṣe nǹkan tó ń ṣe. Inú mi dùn sí ẹ gan.
Láìpẹ́, a ó pè arábìnrin Ṣọ́bákin Olúwatóbi láìpẹ́.
Owó rí mi.
Wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, a pè alàgbà Rami Adébáyọ̀ Ṣítà.
Ṣe iṣẹ́ láti bí 40 ọdún sẹ́yìn. Wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Èkó, wọ́n sì jẹ́ ìkan gbòógì nínú àwọn tí wọ́n ń ṣe eré orí ìtàgé lọ́pọ̀lọpọ̀. Rami Shitabe, wọ́n ka ìwé lóríṣiríṣi. Bákan náà ni wọ́n ti gba àmì ẹ̀yẹ kò sí òkè òkun. Lónìí, a máa fún wọn ní award ètò ṣe àmì ẹ̀yẹ eléyìí tó ṣe pàtàkì jùlọ pẹ̀lú iléeṣẹ́ Yomafa Global Award. Nígbà tí wọ́n máa fún wọn ní award.
Let me shout Tampan now. Tampan. Mo tún ní oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí i. Nígbà tí a gbé àmì ẹ̀yẹ tèmi fún mi, wọ́n tún wá ní kí n gbé àmì ẹ̀yẹ fún gómìnà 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 tí wọ́n wà ní gómìnà tó wà. Kẹ́mi tó jẹ gómìnà ní Alhaji Remi Shitabe tó ti jẹ Ní ìlú Èkó. Inú mi dùn wípé èmi tí mo wà lábẹ́ wọn ní ìgbà yẹn lójú ẹ̀mí wọn, mo tún jẹ gómìnà obìnrin àkọ́kọ́ ní ìlú Èkó. Inú mi wá dùn wípé èmi gómìnà tèmi náà ní kí n fún Alhaji Shitta ní àmì ẹ̀yẹ ní abẹ́ àkóso Yomafa. Alhaji Remi, wọ́n ti ń gba àmì ẹ̀yẹ yìí kì í ṣe ọdún 4 mẹ́jọ sẹ́yìn ní abẹ́ Yomafa. Wọ́n rántí Alhaji Remi Shitta. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àìmárántí yín mọ́ kò ní jẹ́ ti yín bàbá. Ẹ ti wà, ẹ̀wà ló ń wà, ẹ máa máa wà, ẹ máa máa bẹ. Gbogbo àwọn àwa tá a bá yín wá síbí ìlénu, ìgbà ilé wa máa rojú, àwọn ilé wa máa ráàyè, iléeṣẹ́ Yomafa kò ní bàjẹ́. Nígbà tí iléeṣẹ́ Yomafa ò bá bàjẹ́, ayé gbogbo wa ò ní dojúrú. Ní orúkọ Yomafa, à ń fún yín ní àmì ẹ̀yẹ yìí lónìí sà. Nígbà tó bá délé yín, ilé yín ò ní jóná. Nínú ọ̀nà yín, ọ̀nà ò ní nà yín. Àbámọ̀ bámọ̀ lọ gba àmì ẹ̀yẹ yìí ní abẹ́ Yomafa kò ní jẹ́ ti yín. Eléyìí ò wá ní jẹ́ àṣemọ fún yín sà. Ẹ wá dàgbà, ẹ wá gbó, àwa jọ ṣẹ́ pẹ́pẹ́pẹ́ nínú ẹgbẹ́ oní tíátà. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ojú tó ń wò wá kò ní fọ́, etí tó ń gbọ́ wá kò dẹ̀ ní di. Lọ́la láúlá, ọ̀làkúwàtà ìlà ìlà.
Ọ̀gbẹ́ni ọ̀sọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀.
Adúpẹ́ o, adúpẹ́ fọlọ́wọ́ ọba, ọba ọ̀gá ògo, ọba àná, ọba èní, ọba tó lọ́jọ́ gbogbo. Ẹ̀yin lèmi máa wárí fún, ẹ̀yin ni mo fi gbogbo ọpẹ́ mi tèmi fún, nítorí pé bí ò sọ lọ́hùn kò sẹ́nìkan. Láti ọdún láti wá bá iṣẹ́ eré orí ìtàgé náà bọ̀, kì í ṣe mímọ̀ ṣe wá o, bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú wa. Ọlọ́run náà ò ní fi wálẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tó dìde, tó dúró tì mí, tó wà bí. Tampan, Tampan, Èkó for show. Mo á fàsìkò dúpẹ́ lọ́wọ́ organizer Yomafa tọ́rọ̀ tó kà mí yẹ pé mo mà ṣì bá gbà mú, mo mà ṣì wà ń bẹ́ẹ̀.
You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Iléeṣẹ́ Yomafa ò ní jóná o, òkè òkè lẹ́ máa máa lọ o. Yomafa ò ní wálẹ̀ láéláé. Ẹ wá gbé Yomafa Award yìí, ẹ gbé lókè òkun lágbára Ọlọ́run. Ẹ máa gbé káàkiri pé Amẹ́ríkà láti fẹ́ sí tọdún yìí, tọdún tó ń bọ̀ ìlú London ni. Bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Mo dedicate award fún gbogbo òṣèré orí ìtàgé pátápátá. God bless you. Thank you very much.
Ṣé ó tún kù ní ìgànró nígbà tí a fún yín ní ìwé ẹ̀rí yìí, èyí tí í ṣe ààrẹ ògbóǹtarìgì akọni òṣèré? Bí ẹ ṣe rí bàbá wa Remi Shitta-Bey, orúkọ rẹ̀ ti ń bẹ gẹ́gẹ́ bí ògbóǹtarìgì tí a tún fi yín ṣe lénìí. A máa máa rí yín bá o, àìmá rí yín mọ́ kò ní ṣẹlẹ̀ sí wa. Ní abẹ́ àkóso Yomafa, we are presenting you this certificate of award. God bless you, sir.
Alàgbà Alexander.
Àtẹ́wọ́ fún wọn. Ẹ̀rọ àtẹ́wọ́ lọ́wọ́ àdúrà ẹlẹ́sìn ọkùnrin ti ṣe.
Ẹ bá mi pàtẹ́wọ́, Iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ní orí gẹ́gẹ́ bí akọni orí ìtàgé.
Àwọn àgbẹ̀ ọ̀gbẹ́ni Alexandra Chief Chief Waheed Muraina.
Chief Waheed Muraina, Alexandra Properties.
Ìyá alálùbọ́sà máa ń lọ, sọ fún ẹgbẹ́ ìyá alálùbọ́sà.
Ẹ má sì lọ o. Ẹ má sì lọ o.
Ètò ìkan.
Ọ̀rọ̀ pọ̀ o. Iṣẹ́ pọ̀, iṣẹ́ yìí pọ̀, àjọ máa ṣe.
Alálùbọ́sà, ètò ìkan ti wà ní ìlàtẹ̀.
Nǹkan báyìí pé kí èdè Yorùbá kó má parun. Ṣùgbọ́n lára àwọn tó ń gbé Yorùbá lárugẹ, òun lọ́wọ́ adarí eré ìtàgé, àwọn tó ń ṣeré àgbéléwò, pàápàá àwọn ọmọ wa kéékèèké tó ń dán join eré ìtàgé báyìí. Wọ́n bá iṣẹ́ yìí nílẹ̀ ni, àwọn tó farajìn iṣẹ́ yìí, lára wọn ni màmá wa.
Mr. Gbenga Adeola. Praise the Lord. Praise the Lord. Tamba. Mo láyọ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ta ló pè mí kan? Ta lẹ́ni kan? Gbẹ̀ngà ló sọ̀rọ̀, Gbẹ̀ngà yóò ní à. Tó sọ pé kí n wá ọ̀rọ̀ pé àwọn fẹ́ appreciate. Àwọn yòókù mi ní tiẹ̀ ni wọ́n bí mi mọ reason tí mo fi wá torí wọ́n wà lẹ́sà. Ṣùgbọ́n èmi mọ reason tí mo fi wá. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orin kan ṣoṣo tí máa kọ náà ni wípé mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ ṣé bàbá, ẹ ṣé pé mo rí àánú gbà. Ẹ ṣé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mr. Gbénga, àwọn
Gẹ́gẹ́ bí Best Islamic Singer in Diaspora, olórin Mùsùlùmí tó perégedé jùlọ ní òkè òkun.
King of Orisha Beats, Ọba Dáyéṣe, King of Orisha Beats.
Ìbáṣe Olódùmarè. Àwa kí ó olúwo mi, àwa kí ó bàbá mi, yẹyẹ mi. Èmi ní Ọba Táyé Ṣe láti ìlú Amẹ́ríkà. Òrìṣà Beat is the sound that we create. It's an honor to be here and to accept this award from your Mafa. We have been on a journey with this music and with everything that we do. So we say thank you. Thank you for allowing us to be here. Oh, check, check. This is where I want everybody to just swing with me. You're gonna shake with me. We are here. Give a round of applause for the Lagos Thugs. We have the Lagos Thugs. Ajo, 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 ajo. Ogun Lano, Ogun Lano, Ogun Lano, Ogun Lano, Ogun Lano, Ogun Lano. Ogun Lano.
And then they have crowned me the king of Orisha beat music. This first song that we're gonna do is called Omolosha. I said, yeah, yeah, yeah. Yèyé Ọ̀ṣun. Ìyálóde. Ìyálóde o. Ìyá mi Ọ̀ṣun. Ìyá mi Ọ̀ṣun. Yèyé o, yèyé o. Ọmọ ló sá. Yèyé o, yèyé o. Ọmọ ló sá. Ìyá mi o. Ìyá mi Ọ̀ṣun aláṣẹ. Ọ̀ṣun. Ọ̀ṣun náà yéyé mímọ́. Àwòdè olówó. Yéyé olówó aró. Yéyé mi lẹ́sìn Ọ̀ṣun. Yéyé mi àdìmọ́ wòtó. Yéyé mi àdìmọ́ wòtó. Yèyé mi àti màmá yẹn kọ́. Alágbáwọlé. Ọmọ ló sá. Yèyé o, ọmọ ló sá, Ọ̀ṣun, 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 yèyé Ọ̀ṣun, Ọ̀ṣun, Ọ̀ṣun. Baby girl, I'm really feeling you. From the way I tell you, I do the thing to do. I'm gonna do it in the more than you. When I make you a minute, I can make this shine. And let me tell you how I'm feeling inside. So God, give me a minute, I won't tell you no lie. So God, give me a minute, I won't tell you no lie. Yèyé o, ọmọ ló sá. Yèyé o, ọmọ ló sá. Yèyé o, ọmọ ló sá. Yèyé o, Make some noise. We up here doing something. Y'all make some noise. Make some noise. Don Richard, please forgive us for what we do, the way we mistreat you, and the abuse that they done to you. Yes, I'm pleading, I'm pleading to you. Olodumare, Olodumare, oh, Onílé, onílé, ìláyé o. Òrìṣà oko, ògùn gbéyàwó, mọ̀ wíwọ́n wíwọ́n, wíwáyíwọ́. Òrìṣà oko, ògùn gbéyàwó, mọ̀ wíwọ́n wíwọ́n, wíwáyíwọ́. Ọba lúwáyé, ọba lúwáyé ooo. Mọ̀ nílé, mọ̀ nílé, ìláyé ooo.
Ọbàtálá, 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 Òrìṣàlá, Ọbàtálá, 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 Ọbàtálá.
Ìyẹn jẹ́ orin Ọbàtálá. Èdè Yorùbá ló fi ń kọ, ṣùgbọ́n bí wọ́n ṣe ń pè èdè tiwọn kò jẹ́ kó yé wa. Orin tó ń kọ ni pé ó fún ruru lórèrè o, ó kẹ̀rìírí léjìgbò, ilé Ifọ̀n lèmi ti wá o, Èjìgbò rèrè mo ti bọ̀ o, Olúwayé yà wá o, ẹ yà wá wọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ kan. Orin tó kọ nìyẹn.
Ọbàtálá Ọbàtásà, bẹ́ẹ̀ ni èdè wa ni, àṣà wa ni, ìṣe
So what do you have to say?
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àjọ Yomafa. Torí pé mo jẹ́ nìkan tí ò ń fẹ́ràn ariwo. Ṣùgbọ́n Yomafa wá gbé mi síta gẹ́gẹ́ bí ọmọ tuntun. Gbogbo àwọn iléèwé àti àwọn ibi iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ bàdá máa ń fi ipò lọ̀ mí láti dupò, mi ò kì í ṣe lórí mo yìí nífẹ̀ẹ́ ariwo. Ṣùgbọ́n nígbà tí Yomafa wá mú mi láì jẹ́ pé mo mọ̀ nípa ẹ̀ rárá, tí wọ́n ti kéde wa sí orúkọ wa sí gbogbo àgbáyé, ó wá di túláàsì fún mi láti wá jáde. Nítorí náà mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ jẹ́ kí àwọn èèyàn dìbò fún mi káàkiri gbogbo àgbáyé. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ ẹlẹ́yinjú àánú Yorùbá tí àwọn olóyìnbó ń pè ní Yorùbá Self Preservation fún àtìlẹyìn wọn lásìkò òbò títí di àsìkò tí wọ́n tẹ̀lé mi wá káàkiri àwọn ìlú láti ilẹ̀ Yorùbá. Olólùfẹ́ mi káàkiri àgbáyé, ojú òní tì yín o. Iléeṣẹ́ àti àjọ Yorùbá fà Ọlọ́run ní fàyè sẹ́yìn o. Lágbára ọlẹ́ṣẹ́, mo dúpẹ́ o.
Fẹ́yìn náà lọ ìwé ẹ̀rí pé ẹ gba award lọ́wọ́ Yorùbá òní. Ẹ kú oríire náà. Ẹ ṣé gan.
À ń pe Ambassador Olúwakáyọ̀dé Lawal láti.
Ní orúkọ Yomafa àti gbogbo àgbáyé, inú wa dùn láti fún yín ní ẹ̀bùn yìí àti ife ẹ̀yẹ yìí wípé ẹ pèrègedé, ẹ sì fi àyà jẹ́ka gẹ́gẹ́ bí ajá àbálẹ̀ ìràwọ̀ obìnrin tuntun ní gbogbo àgbáyé. Mo gbàdúrà wípé Ọlọ́run á túbọ̀ ràn yín lọ́wọ́ láti máa ṣe tẹ̀síwájú.
Ẹ kú oríire o.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ TAMPAN, especially Ogun State Chapter, fún àǹfààní tí wọ́n fún mi láti fi ara mi hàn gẹ́gẹ́ bí òṣèré láàrin wọn, láti dúró gẹ́gẹ́ bí òṣèré tó perégedé. Mo dúpẹ́ lọ́wọ́ Yomafa púpọ̀ láti wú mi lórí láti tẹ̀síwájú nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré. Mo dúpẹ́ púpọ̀, especially mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń tẹ̀lé mi, àwọn fans mi, fún ìbò tí wọ́n dì fún mi, tí wọ́n nígbàgbọ́ nínú mi. Ọlọ́run á máa wà pẹ̀lú wọn. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi tí wọ́n fún mi láyè láti máa ṣe iṣẹ́ yìí, tí wọ́n ò ro àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń gbọ́, wọ́n support mi, wọ́n dúró tì mí nígbà tí mo ní iṣẹ́ tí mo fẹ́ yàn láàyò nílé. Mo dúpẹ́ púpọ̀, kí Ọlọ́run kó túbọ̀ bá mi lọ́ra ẹ̀mí wọn fún mi.
Àti àwọn Saheed Òṣùpá Parliament.
Àti Saheed Òṣùpá Parliament, mo dúpẹ́ lọ́wọ́ yín gan o. Ẹ ṣé gan sà, ẹ ṣé gan mà.
Alàgbà Káyọ̀dé Lawal láti ìlú Amẹ́ríkà. Àwọn ní ambassador fún Yomafa. Àwọn ní aṣojú Yomafa. Ẹ bá mi gbé àmì ẹ̀yẹ wọn kọ́ wọn lọ́rùn.
Ẹ lẹ́yìn eléyìí á pè Adron Properties. Adron Properties.
Kó tó di wípé Adron Properties máa wá síwájú. Òṣèré Adron Properties àkọ́kọ́ ṣeré ìṣẹ́jú ráńpẹ́. Orísun TV àti Wákàtí TV kí wọ́n máa gbáradì.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.